TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà.
Ọlọ́tọ̀ ló ní tóun ọ̀tọ̀ tó fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Kò sẹ́ni tó lè yára rẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Ẹni ọ̀tọ̀ tó bá ti yára rẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀, ó di dandan kó róhun ọ̀tọ̀ gbà ó lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Ọ̀tún ọjọ́ ló fi inú kúlú ṣe lé bọ́jọ́ bá yọ kúlú ojúmọ́ àmọ́ ọ̀tún aṣọ sì nírúlúwẹ̀ létí òde, ọ̀tún bàtà nírúlúwẹ̀ létí àjò. Àtúndé lákọ̀tún rèé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan tó pè mí.
Orúkọ tèmi ni Razak Ìfẹ́olúwa lórí ìkànnì BGI TV. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé àwọn ìròyìn èyí tó ń lọ ní àgbáyé, èyí tó ń ṣẹlẹ̀ káàkiri, òun ni a máa mú wá fún yín ní àkọ́tún ní ojoojúmọ́. Ẹ jókòó kẹ́ máa bá wa ká lọ bí a ṣe máa fi ìròyìn tuntun táwọn sì máa fi ṣe etí ìgbọ́ yín.
Ọ̀dà, àwọn ìròyìn yẹn ti wà ń kalẹ̀ wájú wa, ẹ já bẹ̀rẹ̀ sí ká o. Àwọn kókó ìròyìn láwọn ìta gbangba ojú òpó ayélujára eléyìí tó gbé jáde. Àkọ́kọ́ ìròyìn sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀ ń wò yẹn, wọn yìí pẹ́ gbàgbé oore, kódà wọn ò mọ̀ọ́rẹ́ kọ́bọ̀. Ààrẹ Buhari ó sọ bẹ́ẹ̀ sọmọ Nàìjíríà o. Làbárí ọ̀rọ̀ ń bọ̀, kí ló lọ́mọ Nàìjíríà ò mọ̀ọ́rẹ́ sí? Ẹ gbọ́ lójúmọ́ òní.
Ní ọ̀dọ̀ tèmi ń bí báyìí, ọkọ gbajúgbajà olórin Osinachi yóò fojú ba ilé-ẹjọ́ tí a bá ti rí i wípé ó ní ọwọ́ nínú ikú ìyàwó rẹ̀. Ta ló sọ eléyìí? Ọ̀gá pátápátá yányán ti iléeṣẹ́ ọlọ́pàá àwọn ló fọ eléyìí sóde.
Ìròyìn tún sọ̀rọ̀, ó sọ wípé àwọn tó jẹ́ Haúsá Fúlàní àti Yorùbá, wọ́n mọ̀ tún jọ mú nǹkan lẹ̀ lẹ́dẹ̀ o. Kí ló ṣẹlẹ̀ lẹ́dẹ̀? Èèyàn mélòó ló kú? Àwọn mélòó ló farapa? Kí iléeṣẹ́ ọlọ́pàá sọ? Ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí.
Ní ọ̀dọ̀ tèmi bí báyìí, ẹlòmíràn tún ti kọ ìwé ìkọṣẹ́ sílẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá o. Kí ló fà á? Kí ni ìdí tí gbogbo wọn ṣe ń kọ ìwé ìyanṣẹ́ sílẹ̀? Ẹ gbọ́, à ń bọ̀.
Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tún ti fọhùn sóde. Wọ́n wí pé ṣe é rí bá a ṣe dá Dàríyè sílẹ̀, tá a dáhùn ìyá mẹ̀ sílẹ̀ yẹn, ó bófin orílẹ̀-èdè Nàìjíríà mu. Àwọn kan ní ẹ tún ti múlẹ̀, ẹ pẹ̀lẹ́ gan. Ìròyìn yẹn wí, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lójúmọ́ tó mọ́ lónìí.
Ó tún ti ṣẹlẹ̀ o, àwọn agbébọn kan tún ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra tí wọ́n sì dáná sun ọkọ̀ mẹ́ta.
Àwọn agbébọn míì tún lélẹ́yìí, wọ́n ya bo ilé ìjọsìn kan ní Akwa Ibom, wọ́n jí pásítọ̀ ọmọ 80 ọdún gbé lọ. Èló náà ń béèrè wípé wọ́n fi tú sílẹ̀? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ lójúmọ́ òní. Ẹ wo Ojúmọ́ Aláyọ̀ náà lè tó tẹ́ ń láǹfààní àti máa ti gbọ́ wa, tẹ̀sí tí ń wò wá rokoṣo níkànnì BGI TV. Ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́ẹ̀tẹ̀ wò láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ ṣeun, yóò mọ ju yín ṣe ni kò ní yẹ̀lẹ̀ fún yín. Ẹ̀ ní fàkà kan jẹ́kọ́ òsì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín lọ́ọ̀dẹ̀ yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí lẹ́ẹ̀kan sí. Bẹ́ńbẹ́yẹ́kẹlẹ́ tó ń pè mí lónìí lónìí, ẹ̀ tó gbọ́ lónìí bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀yà.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, Mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ máa wò ó lóòrèkóòrè. Ọ̀dà àwọn ìròyìn tí wà wájú wa, ẹja bẹ̀rẹ̀ sí máa sáré mu. Ìròyìn yẹn òun ló ń sọ wípé irú kì í yín rẹ̀ lọ́bẹ̀. Ààrẹ Muhammadu Buhari ó ní ìjẹlẹmọ̀ páwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀ ń wò yẹn wọ́n mórè oore tí mo wá ṣe wọ́n mọ́. Ààrẹ Buhari ṣàlàyé ọ̀rọ̀ nù ìròyìn iwájú mi níbi tó ti ṣàpèjúwe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí onígbàgbé ẹ̀dá. Wọ́n ní sẹ́yìn ti gbàgbé ni wípé ṣáájú kí n tó gba ìkúdà ṣàkóso lọ́dún 2015, orílẹ̀-èdè Nàìjíríà, ìmẹ́ ètò ààbò yẹn pọ̀ jù, kódà ẹ̀mí àwọn èèyàn ń ṣòfò lọ ni, ọkàn àwọn èèyàn ò sì balẹ̀ lórílẹ̀-èdè yìí. Ó ní kí ni mo gba ìkúdà ṣàkóso sí tán, ó ní ọkàn àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í balẹ̀, òun ló ní kálukú lè rìn lọ sọ́tún, rìn lọ sósì láì fòyà tàbí láì bẹ̀rù. Ààrẹ Buhari ní kàkà kí wọ́n wá máa mọ̀ọ́re sí ìṣèjọba tòun lórí akitiyan tòun lórí ọ̀rọ̀ ètò ààbò eléyìí tó ń gbé sí àwọn agbésùmọ̀mí ti Boko Haram ní lápá tàwọn tí ń domi àlàáfíà ìlà oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà rú ni tàbí láwọn apá ibi gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà. Irọ́ o, ó ní wọn ò tiẹ̀ mórè. Ó ní ọ̀rọ̀ àlùfàǹsá ni wọ́n máa sọ sí ìṣèjọba mi. Ó ní ẹ wá gbèwò ẹ̀yẹ̀ wò, ẹ rí i pé ìjínigbé ó dínkù, ìwà tí ká máa ṣekú pa ní àwọn agbébọn ó dínkù. Ó ní ẹgbẹ́ wo láàrin gbogbo àwọn ibi, ó lẹ́rìí pé ìṣèjọba tòun. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ wọn níbi ìpàdé ìgbìmọ̀ aláṣẹ kan eléyìí tó ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ẹ̀ tó jẹ́lẹ̀ kọkànlá ẹ̀. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ tó sì wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò mọ̀ọ́rẹ́, wọn ò mọ̀ọ́rẹ́ kaná mọ̀ọ́rẹ́ ni wọ́n á mọ̀ wípé ètò ààbò yẹn àwọn tí ń yanjú ẹ̀, gbogbo ẹ̀ sì ti ń rọlẹ̀, ó lè rùn, ó lè rìn, ó sì lè sùn àsùnforílẹ̀sùká tó tiẹ̀ ní ríru nítorí pé ìṣèjọba Buhari ó ń ṣàánú ẹ̀dá. Ń tó sọ jáde nù. Oníròyìn wá mí kanlẹ̀, ó gbójú òkè, ó gbójú wọlẹ̀, ó tún wí pé irú kì í yin rẹ̀ lọ́bẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni ń parọ́ ò bá mọ̀, wọ́n lẹ́yìn tó ń pa fún yọ̀ sáà mọ̀. Ọ̀yá, ká máa gbéra ńlẹ̀ náà ni.
Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá yányán ti sọ wípé ọkọ̀ gbajúgbajà òǹkọrin Osinachi ṣì wà ní àhámọ́ àwọn ọlọ́pàá tí ìwádìí sì ń lọ lórí ọ̀rọ̀ náà. Ó sọ èyí nígbà tí mínísítà fún ọ̀rọ̀ àwọn obìnrin Dame Pauline Tallen wá ṣe àbẹ̀wò sí ní Ọjọ́rú ní Àbújá. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọwọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá CSP Olúmúyìwá Adéjọbí, ó sọ nínú rẹ̀ wípé mínísítà ṣe àbẹ̀wò pẹ̀lú àwọn mọ̀lẹ́bí olóògbé tí wọ́n sì fẹ́ mọ ipò tí ọ̀rọ̀ dé dúró lórí ẹjọ́ ọ̀hún. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá yányán sì sọ wípé ìwádìí lórí ikú olóògbé ọ̀hún ṣì ń lọ ní ilé ìwòsàn àpapọ̀ ní ìlú Àbújá. Ó sì sọ wípé kété tí ìwádìí bá ti fi mú sílẹ̀ wípé ọkọ rẹ̀ lọ́wọ́ sí ikú rẹ̀, yóò fojú ba ilé ẹjọ́.
Tọ́ ọ̀dà ìfẹ́ Olúwa o, ìròyìn míì tún lálẹ́ wájú mi, àtọ̀dọ̀ iléeṣẹ́ ààrẹ ló tún ti jáde. Ààrẹ Buhari ní gbogbo yín ẹ kàn ṣáà ń ṣe bọ̀jọ̀bọ̀jọ̀ ẹnu kiri lórí ọ̀rọ̀ bí mo ṣe tú Ìyàmẹ̀ àti Dàríyè sílẹ̀. Ẹ wá gbọ́ dáadáa, ṣé ẹ mọ̀dí tí mo ṣe tú wọn sílẹ̀ ní ààrẹ Buhari sọ̀rọ̀. Ìròyìn wà lójú òpó ayélujára ń bí. Iléeṣẹ́ ààrẹ sọ̀rọ̀, ó wí pé mo mọ̀ọ́mọ̀ dáríjì gómìnà tẹ́lẹ̀ rí, ìyẹn ti Joshua Dàríyè ni àti Jolly Nyame, nítorí ó bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu. Ó láwọn kan wí pé ìwà àjẹbánu tó ń lò fẹ́ gbógun tì, Ìwà àbàjẹ́ tó ń lóun fẹ́ gbógun tì, sọ́nà tó ń fẹ́ fi gbógun tì rèé. Ó wí pé ara ọ̀nà ni. Ó wá ṣàlàyé síwájú, ó ní ìdí tóun fi ṣe eléyìí, ó ló bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu, tó jẹ́ pé àwọn ẹlẹ́gàn eléyìí tí ń pẹ̀gàn ṣèjọba òun nìkan lọ dánu kán lọ dákẹ́ ẹnu ara wọn. Nínú ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n fi síta látọwọ́ ẹni tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ lẹ́ka àròyìn àti polongo, Garba Shehu, olófàtẹ̀jáde ọ̀hún sóde fóníròyìn níbi tó ti wí pé ìṣèjọba ààrẹ Buhari jókòó, wọ́n jókòó pẹ̀lú ìgbìmọ̀ adánilámọ̀ràn fún iléeṣẹ́ ààrẹ lórí ọ̀rọ̀ ìfojú àánú wo ni, tí wọ́n sì gbójú wo ọ̀rọ̀ wọn kó tó di pé ilé ìṣèjọba ààrẹ Buhari lówó sùn wípé ó yá, ẹ lọ mú ẹ jáde kúò ní ọgbà ẹ̀wọ̀n ibi tí kó àwọn wà. Ó wá ṣàlàyé, ó ní bẹ́nikẹ́ni bá tiẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ, bó sì wọ́n kán dákẹ́ ẹnu ara wọn. Ó ní òun tẹ̀lé òfin eléyìí tó yẹ kó ń tẹ̀lé kó ń tó tú wọn sílẹ̀ ni. Ìròyìn ẹ ó fẹjú kẹ̀kẹ́, ó ń kọ yín lómi inú lé tọ́ kò jù bá ń lọ, wọ́n kọ́ ni o, mo sì kà á láàárọ̀ òní.
Ìròyìn tó wà ní ọ̀dọ̀ tèmi bí ó sọ wípé ẹlòmíràn tún ti fi ìwé ìkọṣẹ́ sílẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ukwu Chibueze. Ó ní wọ́n gbà òun sí iṣẹ́ ní ọjọ́ 1 oṣù kejì ní ọdún 2018. Kóun tó di ẹni tó ń ṣiṣẹ́ láàrin ọlọ́pàá, ó lóun ṣiṣẹ́ ní ìlú Èkó tí òun sì ń rí 2,500 náírà ní ojúmọ́, ṣùgbọ́n nítorí ọjọ́ ọ̀la òun ni òun ṣe gbà láti darapọ̀ mọ́ àwọn ọlọ́pàá. Lẹ́yìn oṣù 6 tí òun ṣe ìdánilẹ́kọ̀ọ́ tán, wọ́n gbé òun lọ sí ìpínlẹ̀ Anambra láì ní ilé. Ó ní òun yá 3,000 lọ́wọ́ ẹ̀gbọ́n òun láti fi gba yàrá kan. Òun ṣiṣẹ́ fún oṣù 4 kó tó di wípé ìjọba san owó fún òun. Ìjọba san 502 fún òun ní oṣù kan ní oṣù kọ̀ọ̀kan. Àsanpọ̀ gbogbo rẹ̀ jẹ́ 9,000 fún oṣù 4. Ó lóun dá owó ẹ̀gbọ́n òun padà, tí òun sì fi èyí tó kù ra ẹrù tí òun nílò ní inú ilé sí ibẹ̀. Ṣùgbọ́n láti ìgbà yẹn, òun kò lè san owó ilé míì mọ́, tí òun kò sì lè lọ sí ilé ìwòsàn tàbí ṣe ìtọ́jú àwọn mọ̀lẹ́bí òun. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ní ẹ̀ka tó ń bójútó ààbò ará ìlú ní gbogbo àgbáyé tí kò ní owó ìfẹ̀yìntì tó tọ́ tàbí tó kéré rárá fún àwọn òṣìṣẹ́ wọn, gẹ́gẹ́ bí ó ti sọ. Ó ní òun sì ń jẹ owó ilé ọdún 2 fún onílé òun. Ó ní gbogbo nǹkan wọ̀nyí kò jẹ́ kí ètò ààbò tó yanrantí wà ní orílẹ̀-èdè wa. Ó ní ọ̀nà mẹ́ta ni ọlọ́pàá fi lè ṣoríire tàbí ní owó lọ́wọ́. Ó ní alákọ̀ọ́kọ́ ni tí ó bá ń gba owó àbẹ̀tẹ́lẹ̀. Ó ní ẹlẹ́ẹ̀kejì ni tí wọ́n bá yàn án sípò láti máa tẹ̀lé àwọn olóṣèlú, àwọn yẹn ni wọ́n máa máa fún ní owó kéékèèké. Ó ní ìkẹta sì ní wípé kí ó yan iṣẹ́, kó kọ iṣẹ́ sílẹ̀. Ó ní ìkẹta yìí ni òun mú nítorí pé òun kò fẹ́ ṣe ìwà ìbàjẹ́, òun ò dẹ̀ fẹ́ hùwà tí kò tọ́ ní orílẹ̀-èdè yìí.
Hey, ìròyìn eléyìí tó tún wà wájú mi ní sọ pé sangiri làgìrì ọ̀làgìrì kàkàkà, rògbòdìyàn bẹ́lẹ̀, Haúsá àti Fúlàní wọ́n kojú ara wọn lẹ́dẹ. Bó ló ṣe jẹ́, èèyàn mẹ́ta gbẹ̀mí mì, Yorùbá méjì, Haúsá kan. Ẹ̀wá gbọ́ làbárí ìròyìn. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé èèyàn mẹ́ta ló gbẹ̀mí mì nínú ìtàkùrọ̀gàn eléyìí tó wáyé láàrin àwọn Haúsá àti Yorùbá lẹ́dẹ níjọba ìbílẹ̀ Àríwá Ẹdẹ. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe ṣàlàyé ọ̀rọ̀, ó ló wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn kan eléyìí tí wọ́n ní wọ́n lọ́mọ gànfẹ́ ní án, ṣùgbọ́n nínú àwọn kan tí wọ́n bá sọ̀rọ̀ pọ̀ tí wọ́n sì fọ̀rọ̀ wá lẹ́nu wò látọ̀dọ̀ àwọn òròyìn, wọ́n wípé àwọn yẹn gan ni Yorùbá. Wọ́n sì ní àwọn Haúsá níbi tó ti ń tajà, wọ́n láwọn kan déédéé lọ bẹ̀. Wọ́n ní lọ̀rọ̀ bá di bó bá lọ bó bá yàgò lọ́rọ̀ ibi tọ́rọ̀ kan dé dúró. Wọ́n ní lówùúrọ̀ kùtùkùtù àná lélẹ́ ìṣẹ̀lẹ̀ nígbà tí wọ́n ló ṣẹlẹ̀ lágbègbè Sábó. Lọ́wọ́ kan ni wọ́n ní wípé Haúsá yẹn, àwọn Haúsá wọ́n pa èèyàn méjì tó jẹ́ Yorùbá, wọ́n sì ní wọ́n padà pa Haúsá ẹyọ kan. Ṣáájú ni wọ́n fi tó àwọn èèyàn létí. Wọ́n ní ẹni tó jẹ́ sẹ́ríkì wọn lágbègbè náà ti kọ́kọ́ lọ kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, tó sì ti lọ sọ̀rọ̀ síta wípé wá ń bí o, àwọn kan wà eléyìí tí wọ́n ń pè ní Rasheed ọkọ ìlú, wípé àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wípé àwọn ti lọ fẹjọ́ wọn sùn iléeṣẹ́ ọlọ́pàá pé àwọn wọ̀nyẹn wọ́n ń domi àlàáfíà agbègbè ọ̀dọ̀ àwọn rú.
Ṣùgbọ́n o, nínú ìròyìn yẹn làwọn kan ti ní ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Wọ́n wí pé kọ́dà wọ́n láwọn Haúsá ọ̀hún fúnra wọn ló jẹ́ pé wọ́n lọ ń tọpinpin Rasheed ọkọ ìlú eléyìí tí wọ́n ti forúkọ ẹ̀ sóde látọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ wípé wọ́n wá kiri. Ṣùgbọ́n lọ́wọ́ kan wọ́n ṣàlàyé síwájú, wọ́n ní nígbẹ̀yìn gbẹ́yìn rògbòdìyàn bẹ́lẹ̀, wọ́n sì ṣekú pààyàn mẹ́ta, àwọn míì farapa. Lọ́wọ́ kan ni wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá kóra wọn lọ ságbègbè náà, gẹ́gẹ́ bí ohun tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun SP Yẹmisí Ọ̀pálọ́lá tó fi léde. Ó wí pé lóòótọ́ ní ìjà igun méjèèjì wáyé. Ó ní kódà àwọn ti pẹ̀tù sí i lásìkò yìí. Ó ní ọ̀rọ̀ yẹn pọ̀ jù, ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́, ó wà lójú òpó ayélujára níbi tí mo ti kà á jáde láàárọ̀ òní. Wọ́n kọ́ ní o, mo sì kà á lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Ní òwúrọ̀ Ọjọ́rú ni àwọn agbébọn ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá Ayamelum tí ó wà ní Anaku ní ìpínlẹ̀ Anambra, tí àwọn ọlọ́pàá tó wà ní iṣẹ́ lọ́jọ́ náà tí wọ́n sì dojúkọ wọ́n, ṣùgbọ́n wọ́n dáná sun àwọn ọkọ̀ tí wọ́n fi ń pàráàrò lọ pàráàrò bọ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà sọ wípé àwọn ọlọ́pàá tí ó wà ní iṣẹ́ lọ́jọ́ náà ṣẹ́gun àwọn agbébọn yìí, ṣùgbọ́n wọ́n dáná sun ọkọ̀ mẹ́ta, kò sì sí ọlọ́pàá kankan tí ó kú láàrin wọn. Ó tún tẹ̀síwájú wípé irú ìṣẹ̀lẹ̀ báyìí ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti ìgbà tí gómìnà Charles Soludo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní oṣù kẹta, tí ó sì ti tako àṣẹ kónílégbélé ní ijọ́ àkọ́kọ́ ní ọ̀sẹ̀ tí àwọn Biafra fi lélẹ̀ nítorí pé wọ́n fẹ́ gba ọ̀gá wọn Mazi Nnamdi Kanu sílẹ̀, léyìí tí ó jẹ́ wípé ó ń jẹ́ ẹjọ́ ní ilé ẹjọ́ lọ́wọ́ lórí ẹ̀sùn wíwùwà jàǹdùkú ní orílẹ̀-èdè náà.
Tọ́ ìròyìn míì tún wà wájú mi. Ààrẹ Buhari kúkú ti ní pé ètò ààbò ti wà, wípé àwọn èèyàn ní òmòore. Ẹ wá gbọ́ròyìn eléyìí, Punch ló gbé lójúmọ́ tó mọ́ lónìí. Àwọn agbébọn wọn lọ yabo ilé ìjọsìn kan ní Akwa Ibom, wọ́n jí pásítọ̀ jọ gbé lọ, ọmọ 80 ọdún. Wọ́n wá ń béèrè fún 100 mílíọ̀nù náírà. Oníròyìn wa mí kanlẹ̀, ó ní a ètò ààbò wà lóòótọ́. Àwọn agbébọn òun lélẹ́yìí tí mò ń wò wájú mi tí wọ́n ń ṣàlàyé pé wọ́n ya bo ilé ìjọsìn kan eléyìí tí ó wà ní Akwa Ibom. Wọ́n ní pásítọ̀ kan níbẹ̀, Apostle John Okoriko ní àpòkò ẹ̀. Wọ́n ní wọ́n gbé ní pàkàyàká nígbà tó wọnú ilé ìjọsìn. Wọ́n ní ọkàn àwọn aráàjọ ó pòrúurù, oníkálukú wá bó ṣe fẹ́ sàsálà fẹ́mi ẹ̀. Ìgbẹ̀yìngbẹ́yìn, wọ́n ní wọ́n kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí ohun tí ẹnìkan tí ò fowókọ̀ ẹ̀ léde àwọn tó bóníròyìn sọ̀rọ̀ ṣe ṣàlàyé ọ̀rọ̀. Ó wípé nígbà tán gbé e lọ tán, ó ní làwọn kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tán bẹ̀rẹ̀ sí wá kiri. Wọ́n ní àtàwọn ọkùnrin, àwọn bọ́ìsì, àtàwọn iléeṣẹ́ ọlọ́pàá tí ń wá ìránṣẹ́ Ọlọ́run yìí, wọ́n ní wọ́n mọ̀ wá wá wá, wọn ò mọ̀ rí. Wọ́n ní bó lè yan tí pòórá bí eléyìí nígbẹ̀yìn gbẹ́yìn, gẹ́gẹ́ bí ohun tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom, Odiko Macdon, eléyìí tó fi sóde, ó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo náà jí pásítọ̀ ìgbé. Kò wá ṣe pé wọ́n jí gbé nìkan, kódà wọ́n ní wọ́n ti ń béèrè fowó báyìí. Ó ní ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá ń lọ lọ́wọ́ lórí ẹ̀ láti lè rí dájú pé wọ́n gbà á sílẹ̀, kí wọ́n sì ráwọ́ tó àwọn tó jí gbé, kí wọ́n lè jó lamba pa wájú òfin. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan eléyìí tí wọ́n bó níròyìn sọ̀rọ̀ tán jẹ́ lára àwọn mọ̀lẹ́bí pásítọ̀ náà, wọ́n wí pé pásítọ̀ ọ̀hún, àwọn tó jí gbé ti ń béèrè 100 mílíọ̀nù kan náírà, ₦100 million, wípé kán fi lè gbà á sílẹ̀ kúò lọ́wọ́ wọn bá fẹ́ òkú ẹ̀ o, tó bá jẹ́ àyè ẹ̀ ni wọ́n fẹ́. Punch gbéròyìn yẹn ló ní pọ̀pọ̀pọ̀ láàárọ̀ òní tó ń wí pé Olúwa máa ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, mọ̀ jẹ́ ń jí agbé o, ẹni wọ́n bá jí gbé òun ló lè ròyìn. Ìròyìn yẹn ń wí ọkọjá bẹ́ẹ̀. Punch ló gbé jáde lójúmọ́ tó mọ́ lónìí. Tọ́ ẹja máa lọ sábàlá kejì náà nìyẹn. Ìfẹ́ Olúwa, ká máa bọ́ abala kejì náà nìyẹn níbi tá a sì tún jọ máa jíròrò ìjànà náà rọ̀ lórí ètò, lórí àwọn nǹkan tí a ti kà jáde fún yín. Ọ̀yá, ẹja gbéra ńlẹ̀, àmọ́ ṣáájú, ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ̀ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa lọ́wọ́ kan. Ìrọ̀rùn lọ́ba dé. Bẹ́ẹ̀ ṣiṣẹ́ kọ ìròyìn ṣọwọ́ yẹn, a máa ń rí, a sì ń kà á, a sì ń dè é. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ọgbọ́n títà ojókòó. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí lẹ́ẹ̀kan sí i. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí lónìí lónìí, ẹ̀ tún gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀yá, akàròyìn kan lẹ́ẹ̀kan, a sì lọ sínú ìròyìn àwọn Haúsá àti Yorùbá, àkọlù tó wáyé. Ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ mú ti ààrẹ Buhari yìí. Ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọn ò mórí kọ́bọ̀. Bóyá ká sì dárúkọ oore wo gan lààrẹ Buhari ti ṣe ọmọ Nàìjíríà láti ọdún 2015 tó ti dépò.
Ìbéèrè àkọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ bi ààrẹ wa gan-an Ok, ó dáa, nígbà táwa ò bá mọ oore ẹ̀, bí àtẹ̀yìn kúkú sọ fún wa pé oore báyìí gan-an ni mo ṣe fún yín, kí àdẹ̀ rí wípé lóòótọ́ lóòótọ́ lẹ ṣoore fún wa.
Gan nìyẹn. Ẹ̀yin ó kúkú lòun sọ́nà nínú ìròyìn yẹn tí má ní kí n wò ó nígbà tí mo kàròyìn, àyà mi kọ́kọ́ làgàràgà lówùúrọ̀ ni pé ọmọ Nàìjíríà ò mórí kẹ̀. Ó wí pé kán wo ètò ààbò ṣáájú kóun tó gba ipò lọ́dún 2015, wípé bó lè ètò ààbò Nàìjíríà ṣe rí, pé ìṣekúpani ni, ọkàn èèyàn balẹ̀, ẹ̀ bọ́ǹbù lónìí, ìgbà kan lọ́la. Ó ní tìwé kí ló ń débẹ̀ sí? Ó nílò tó nǹkan ọ̀rọ̀ gbọ́. Ó ní ṣùgbọ́n òun múra. Ó ní ká ní wọ́n wá mọ̀ wípé òun ti gbìyànjú ni. Ó ní wọn ò ní máa sọ gbogbo eléyìí tán sọ sí ìṣèjọba. Ẹ̀dá kan, ẹ̀yin ará lé mẹ́bẹ́ rí pàrẹ Buhari gbìyànjú pọ̀.
Wọ́n gbìyànjú tó pọ̀ gidi gan-an ni.
Bí ò bá
Nítorí ní ìgbà yẹn, ní ìgbà káàrẹ̀ Buhari tó débẹ̀, èmi ò rò pé nǹkan kan tó ń jẹ́ Fúlàní wà. Lóòótọ́ ni wọ́n wà, ṣùgbọ́n wọn ti ẹ̀ fa wọn fi gbogbo taratara jáde síta báyìí wípé à lóòótọ́ la wà o. Lóòótọ́ ni wọ́n ń bomb blast ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè, ṣùgbọ́n wọn ò jí èèyàn gbé kó tó sọ pé ó yẹ ẹ múye báyìí wá. Wọn kó tó wá máa sọ fún wa pé àwọn àtijọba làwọn jọ lọ́rọ̀. Ní ìgbà yẹn kò sí gbogbo eléyìí. Lóòótọ́ ni ètò ààbò mẹ́ẹ̀ẹ́ nígbà yẹn, ṣùgbọ́n àsìkò yìí gan-an ló wá burú jù. Ó wá dàbí ẹni pé àwọn gan-an ni ìjọba.
Ara àṣeyọrí tá a lè sọ pé ààrẹ Buhari ṣe, bí a kì í sòtún dárúkọ díẹ̀ lára àṣeyọrí tá àṣeyọrí Buhari ṣe, wá gbọ́ o. Lára àṣeyọrí àkọ́kọ́ tó ṣe òun ni wípé owó wa ó bẹ̀rẹ̀ sí í pinyìnkìn. Owó Nàìjíríà, bá a bá ṣe sówó dọ́là, kò fẹ́ mọ́ nítumọ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Èyí àṣeyọrí kan nù, àbí?
Bẹ́ẹ̀, àṣeyọrí kan náà jù báyẹn lọ.
Lára àṣeyọrí míì, iná ọba wa ó túbọ̀ ń jó rẹ̀yìn sí ṣáá lóòrèkóòrè ní. Mo rò pé tá a bá ní àwò nílé iṣẹ́ wa ìgẹ́ lásán, àti rí náà ìjọba kẹ́hìn báyìí lọ́dún gbọ̀ngàn. Ìyẹn bẹ́ẹ̀, ara àṣeyọrí kan nù. Bó ṣe wà jákèjádò ní èdè Nàìjíríà nù. Lára àṣeyọrí yẹn jẹ́ mú wá látara inú náà ọba yẹn náà kan náà. Láàárín oṣù 3 iná, oṣù 2 iná bàjẹ́ ní ṣé ẹ̀ẹ̀mẹ́fà bí ẹ̀ẹ̀mẹ́fà ni láàárín oṣù kan ẹ̀ẹ̀mẹ́ta. Ìyẹn bẹ́ẹ̀, lábẹ́ ìṣèjọba Buhari náà ni. Lábẹ́ ìṣèjọba Buhari ni wọ́n ti jiyàn gbé tán béèrè 100 mílíọ̀nù náírà, ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà. Lábẹ́ ìṣèjọba Buhari yìí, ara àṣeyọrí tó ṣe ni ọkọ̀ ojú irin eléyìí tí àdó olóró tó ti bú gbàù tán jáwọn kan gbé, tí wọ́n ṣe kú pa àwọn kan, táwọn míì farapa. Ara àṣeyọrí kan nù. Lára àṣeyọrí míì, ó pọ̀ o, ǹtí kàtán o, àlè kàtán gan torí àṣeyọrí yẹn ti pọ̀ pọ̀ pọ̀. Lára àṣeyọrí míì eléyìí tó tún ṣe,
Àwọn agbésùnmọ̀mí ó ya wọ pápákọ̀ òfurufú.
Lára àṣeyọrí míì, ìgbà kan wà tó tiẹ̀ ti fẹ́ wọ ilé ìjọba gan l'Àbújá, díẹ̀ ló kù, bíi ti Afghanistan jò ní. Ara àṣeyọrí kan náà nù. Ara àṣeyọrí ni wípé àwọn tó wà nínú ìṣẹ́ òun òsì, gẹ́gẹ́ bí àgbéta ilé ìfowópamọ́ àgbáyé tó fi sóde àti àwọn àjọ míì eléyìí tí wọ́n ń ṣe àìgbéléwọ̀n lórí bí ìṣẹ́ òun òsì ṣe múyàn bí ẹgbẹ́ su orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní àtúwá túbọ̀ ń pọ̀ sí. Wọ́n ní àti wọ 90.1 million, 90, wọ́n láti wọ̀ tán, wọ́n láti ẹ̀ ti wọ̀ tán ni 90.1 million àwọn tí ìṣẹ́ òun òsì tó bá mulẹ̀ bí ẹgbẹ́ tó wọ́n lè mọ tán jẹ lójúmọ́.
Ààrẹ wa sì ń sọ pé àwọn ṣàṣeyọrí.
Iṣẹ́ ìṣàṣeyọrí ni orílẹ̀-èdè Nàìjíríà. Àṣeyọrí tá à ń ṣe ni pé kò sí bọ́ọ̀lù tá a wá lọ gbá mọ́ báyìí.
Àti kò tẹ̀ sí kankan tá a pé.
Abẹ́rẹ́ bá ṣe pegedé. Ara àṣeyọrí nù. Ta lẹ̀ ń tàn? Ta lẹ̀ ń tàn? Wọ́n ní bẹ́ẹ̀ tí ń tàn yóò bá mọ̀, ẹni tó sàn tó ń ṣàmọ̀. Èmi máa ń sọ kinní kan, ẹni tó gọ sábẹ́ ẹ̀ka kan kí ní ẹ̀yin tẹ̀ wà lé o, ẹ̀ lè rí bí mo ṣe dúró yìí o. Ṣé èmi mò ń tánra mi ní àbẹ́yìn mò ń tàn? Ìṣèjọba ààrẹ Buhari, Bóyá kò láwọn alámọ̀ràn tí wọ́n lè bá sọ̀rọ̀. Ó sì ní nítorí èmi gan nígbàgbọ́ kó mọ̀ ló ṣe sọ wípé ó ń gbọ́ gbogbo tó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ, ló ṣe sọ wípé wọn ò mọ̀ọ́re.
Wọn ò mọ̀ọ́re.
Ṣé ìlérí tó ń ṣe ń gbà àjọ kìíní àná rèé? Change ló pè é fún wọn. Àwọn tó tẹ̀lé tẹ̀lé gbà náà o, ọ̀gbẹ́ change change wá di séènì àbí ṣe change bẹ́ẹ̀.
Change náà ni, ṣùgbọ́n kàkà kó rọ̀ lára ọmọ ìyá kinní kan ni, ṣe ló ń túbọ̀ le koko sí lójoojúmọ́.
Ẹ wá gbọ́ kinní kan, ẹ jẹ́ wá sáré mu ká ṣe lálàjò mọ́. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ lẹ́dẹ̀ nígbà tí wọ́n máa sọ, wọ́n ní ẹ àwọn kan ní ẹ Yorùbá ló lọ bá àwọn Haúsá o, àwọn kan ní àwọn Haúsá gan ló tọ́jà. Ẹ wá máa gbọ́ nǹkan o, àwọn Haúsá ṣekú pààyàn méjì, Haúsá Fúlàní wọ́n náà ṣekú pààyàn méjì tó jẹ́ Yorùbá lórí ilẹ̀ Yorùbá ni o.
Lórí ilẹ̀.
Wọ́n sì ní ẹnìkan ni wọ́n ṣekú pa nínú àwọn Haúsá. Iléeṣẹ́ ọlọ́pàá tí bá kàdélẹ̀ ìlẹ́lẹ̀ fún yín lára tí iléeṣẹ́ ọlọ́pàá sọ ni wípé wọ́n ní àwọn tí ó lọ bá àwọn Haúsá yẹn, wọ́n ó tọpinpin wọn, wọ́n náà ti ṣiṣẹ́ lórí wọn láti ráwọ́ tó wọn kán lè fún wọn jó lamba pa níwájú òfin. Ẹ̀ka ìláyé o, ẹkú iṣẹ́, ẹkú iṣẹ́ ìlú. Ẹ̀yìn ṣùgbọ́n ń tá a mọ̀ lámọ̀, ń tá a sì mọ̀ láàmọ̀. Ṣẹ́rí lè tá a bá mọ̀ a mọ̀ ni. Ẹ wo tí àwọn àkọlù gbogbo ìgbà eléyìí tí ń ṣẹlẹ̀, bàbá jẹ́ lòmí gbé. Mo wo fídíò ẹnìkan, wọ́n gé lọ́wọ́ méjèèjì, àlè máa fi hàn lójú kíní wa ni nbà ní kí onímọ̀ ẹ̀rọ wa gbé jáde fún ike láǹfààní àti rí. Wọ́n gé ọwọ́ rẹ̀ méjèèjì, ó sì láwọn Fúlàní ó nínú oko nù wá. Ìgbà míì wọ́n á dẹran dénú oko, wọ́n á fẹ́ràn jẹ oko tẹ́ni yẹn lẹ́ni tí ń ṣiṣẹ́ ṣe láti ọ̀pọ̀lọpọ̀ ọjọ́.
Ìyẹn tiẹ̀ Wá pọ̀ nílẹ̀ wọn, wọ́n á dàbí ẹni pé wọ́n yàn wọ́n jẹ.
Wọ́n á dẹ̀ tún máa sọ pé àláwọn làwọn nílẹ̀, àwọn làwọn nílùú, kò sí tẹ́ ṣe, kò sí tá ṣe ni. Nítorí bí wàhálà bá ṣe láàrin ẹ̀yìn méjì, bóyá Haúsá kan àti Fúlàní àti Yorùbá, Haúsá Fúlàní kan àti Yorùbá kan, àtọ̀ bí Yorùbá ò bá múra yóò jẹ́ tán o.
Òun yóò padà jẹ̀bi.
Òun ló jẹ́ káwọn míì náà máa pariwo pé Yorùbá Nation. Ó dáa, kí ló jẹ́ kí Sunday Igboho dìde ńjọ́ kìíní àná? Ọ̀mọ̀wé yẹn tó wá láti ìlú òyìnbó, tó ti rewó jọ, tó wá sílé, ẹ ti rántí lọ́yọ̀ọ́ lọ́hùn, tó wá dá oko sílẹ̀, mo pa bàbá bàbá sínú oko. Ẹ wo tàwọn míì tí wọ́n ṣe àkọlù sí, ẹ wo tìfipábánilòpọ̀ sáwọn obìnrin wa. Ẹ wá ní kápọ̀lọpọ̀ mọ́ kí gbàjarè sóde, ṣùgbọ́n àṣeyọrí kan náà nìyẹn. Ara àwọn àṣeyọrí tààrẹ Buhari ṣe ní lábẹ́ ìṣèjọba ẹ̀, nítorí a ní open grazing, open grazing kan mọ̀ ṣe mọ́. Ìgbà kan wà tó fẹ́ dìjà láàrin àwọn gómìnà àtijọba ààrẹ Buhari lórí ẹ̀. Ìgbẹ̀yìn gbẹ́yìn lórí ẹ̀ náà, ṣó padà fìdí múlẹ̀?
Á fọwọ́ dànù ẹ̀.
Bàbá wá látọ̀hún, mo gbọ́ kan wọ́n wá látọ̀hún, àwọn aṣojú wọn, àwọn kéde wọn, àwọn gómìnà wọn láti apá àríwá, wọn wá lórí ìjà Haúsá Fúlàní tó wáyé lọ́yọ̀ọ́ nìbàdàn gbà náà lọ́dún tó kọjá. Wọ́n ní wọ́n dọ́dọ̀ ọba ti Olúbàdàn, wọ́n ní wọ́n lè tẹ̀. Wọ́n ní wọ́n lè tẹ̀. Wọ́n ní gómìnà, wọ́n ní à wọ́n wá dọ̀bálẹ̀ fún ti sẹ́ríkì wọn lọ́hùn nígbà tí wọ́n sẹ́ríkì tó wà ní ìlú Ìbàdàn. Ṣé àpọ́nlé la fúnra wa ní àbẹ́tẹ̀?
Àwa gan fúnra là ń pera wa. Wọ́n ní bónígbà bá ṣe pé gbá ẹ̀, bẹ́ẹ̀ lọ ṣe máa bá pé. Tó bá jẹ́ wípé àwa Yorùbá fúnra wa a ṣe ra wa lóṣùṣù ọwọ̀, tá à jẹ́ kó rí àárín wa, tá à jẹ́ kó máa wọ àárín wa bó ṣe wù wọ́n, wọn ò ní máa rí wa fín tàbí ojú pa wá rẹ́. Nítorí pé àṣẹ rárá lóṣùṣù ọwọ̀, àwa náà a fẹ́ gọ sábẹ́ ẹ̀ka kan, a fẹ́ máa dá ṣe pé èmi nìkan mo dá wà. Òun ló ń jẹ́ kó máa fojú wa rí rẹ́dẹ̀rẹ́dẹ̀.
Ẹ sì máa wá wo nǹkan, bàbá Ògúndé kọrin kan, ó kọrin kan, bóyá wọ́n tún bá mi wá orin kan jáde lóní fẹ́rẹ́ jógí. Onímọ̀ ẹ̀rọ wa, ó kọrin kan, àwọn ọ̀rọ̀ kúnú ẹ̀, ó sọ̀rọ̀ púpọ̀ nípa Yorùbá. Àwọn tó ti máa ń gbórin yẹn, tí bàbá ṣe ètò Yorùbá Nation, ẹ ti máa ń gbọ́, ẹ ti mọ tá à ń wí yìí. Àwọn orin yẹn, ó jẹ́ orin tó yẹ pé tẹ́ ẹ bá gbọ́, ó ní Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe, bàbá ni bàbá ń ṣe, bàbá ni bàbá ń ṣe. Kò wáyé ká padà sọ́ra wá dèrò ẹ̀yìn. Nítorí kíni? Báwo la ṣe jẹ́ bàbá? Ẹ wò gbà tí oníkálukú tó dá dúró gbà náà lọ́hùn, region region, ẹlẹ́kùnjẹkùn tí Awólọ́wọ̀ tó ṣe ń gbà yẹn pẹ̀lú owó kòkó, owó obì, àwọn nǹkan tí àgbẹ̀ wa. Ẹ wo nǹkan àrà mẹ́rìírí tí a gbé ṣe. Àwa la léwájú, gbogbo àwọn yòókù tó gbìyànjú ẹ̀.
Gbogbo àwọn yòókù tó gbìyànjú ẹ̀ ní ẹkùn tiwọn ṣàṣeyọrí lórí ẹ̀
Rí nǹkan kan ṣe.
Ṣùgbọ́n bàbá Ògúndé tó kọrin kan, ó ní Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Bẹ́ẹ̀ni.
Ṣé àsọra di bọ́ọ̀lù fáráyé gbá báyìí? Lára àwọn tó jẹ́ pé wọ́n wà ní elétò ààbò tó jọmọ Yorùbá, àwọn gan ni ó tún máa ṣe kèta, àwọn gan ni ó máa tọ́ pípé kéré bọ́mọ yẹ.
Nígbà tí wọ́n tiẹ̀ ti ń mú Fúlàní ọ̀hún tá à ń sọ pé afẹ́dájú afẹ́dájú, tó ti ń mú wá jẹ tó ti ń mú wá nù ìgbìmọ̀ lọ́balọ́ba, kí ló wá tún kù táwa fẹ́ sọ?
Sọ̀rọ̀ ẹsẹ̀ nù yòó tí wọ́n o. Àwa ní pẹ́pẹ́sẹ́ o, ẹ̀yin Yorùbá Nation lẹ́yìn dúró tì báyìí o, ẹ̀yin náà ń ṣe Yorùbá Nation, ẹ mọ̀ sinmi o, kẹ́ni kan o. Èrò ìgbìmọ̀ yín kan náà ni wọ́n sì ní wọ́n mú wọ̀. Èmi ò dákọ́ o, ṣùgbọ́n kó máa yé gbogbo wa. Ẹ sì ní ẹ sì ẹ mọ̀ fi nu àmọ̀ jẹ, ẹ mọ̀ fi nu wá àmọ̀ jẹ. Ohun tó bá yẹni ló yẹni o. Ẹ wò ó, okùn ọrùn yí adìyẹ, tó bá yí adìyẹ kò lè yẹ tí ń fà á. Ẹ jẹ́ á ṣe tó yẹ wá, ẹ jẹ́ á ṣe tó tọ́, ká ṣe tó yẹ. Ẹ wò, ẹ kú kalẹ̀, ẹ sì kú dédé àsìkò yìí. Ẹ jẹ́ ká máa ṣe lọ lórí ètò ní dédé àsìkò yìí, torí wọ́n ti kọ́lé yín bí ò bá ju méjì lọ, ẹ bá ti fẹ́ràn jẹ mi nípa tọ̀rọ̀ Buhari eléyìí tó sọ pé ẹ̀hún dáríjà àwọn dàríyé nǹkan kan gbogbo bófin mu, ẹ jẹ́ àfilẹ̀ fún un.
Ó kù wọ́n kù wá.
Ó kù ó kọ. Ṣé bí gbogbo tó ń lọ sáà ti rí, ṣé àmọ́ ni? Ẹ wo èrò tí yín náà kọ́ sọ́wọ́ ọ̀sàlẹ̀ yẹn lápá mi yẹn lójúmọ́ tó mọ́ lónìí. Ẹ kú kàlẹ́ o. Ẹ̀lú ló larú ẹ̀tù ló níbọn kété ló lomi èjìká ló lẹ̀wù, ẹ̀yin lẹni wá àwa la nìyín, nítorí wípé ẹ̀yin lè yan wá àwa lè yan yín. Béèyàn bá sì jẹ tẹ̀lé, ẹ mọ̀ wípé kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹni. Ẹ wò ó, yóò máa ju yín ṣe o. Ẹ sì ní fàkà kan jẹ kó o sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín lọ́ọ̀dẹ̀ yìí láṣẹ Èdùmàrè. Ẹ kú kalẹ̀. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà tó ń pè mí. Ẹ pàdé wa lórí ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wò ó, lédè Gẹ̀ẹ́sì àti lédè Yorùbá, ẹ gbádùn ẹ o lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lónìí lónìí ni mo wí fún yín, ẹ tó gbádùn wa lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ kú kalẹ̀, ẹ sì kú dédé àsìkò yìí. Ó dìgbà kan náà lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èmi Razak Ìfẹ́olúwa ló ń fi àsìkò ìdágbére wípé ó dàbọ̀, ká tún fayọ̀ pàdé.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.